Hello mọ́ mi, ẹ káàsán o. Ah, tọ́ mọ́ mi, ara mi ò yá, yín gbádùn o, yín gbádùn. Ṣe lára ń wó mi, ṣe lára ń wú mi mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá rí mi gbogbo alẹ́ àná, wọ́n ti fa abẹ́rẹ́ gúndìn mi ya, wọ́n ti abẹ́rẹ́ sí ọ̀tún lọ́sì lábẹ́rẹ́ ti ń gún mi. Tọ̀ ẹ, ara mi ò yá, hospital mo wà báyìí bí mo ṣe ń pè yín. Dókítà ṣe báyà mi sọ̀rọ̀? Ah, irọ́, wọn láwọn ò bá yín sọ. Ẹ wò ó, tọ̀ oògùn tán kọ fún mi tán ní mọ́ ń lò, ẹ ní fojú sunkún mi o. Oògùn tán ní mọ́ ń lò, wọ́n ní H2O lórúkọ rẹ̀, H2O, bẹ́ẹ̀ ni. Ẹ kò wọ́n pọ̀, 73,200 náà pé. Wọ́n ní mọ́ lo 12, kí mọ́ lo 2 lọ́sàn, kí mọ́ lo 12 lẹ́tọ̀. Ẹ ní fojú sunkún mi báyìí pé bí káàbù ṣe rí rè, ìní wá o, ìní wá. Ẹ ṣé mọ́ èmi.
Mo lè jìyà Lórí àwọn ọmọ
Èní sọ̀lá mo gbọ́dọ̀ lọ. Ẹ lówó kẹ̀, ẹ lọ yá ni, ẹ lọ wá yá ni, bó ṣe yíyá bó ṣe jíjí ẹ jì. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ jẹun ọmọ lágbára Ọlọ́run.